Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti wà lójú ọ̀nà ìwòsàn nípa ti ètò ọrọ̀ ajé. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ló ti sọ di mímọ̀ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà béèrè fún èsì ayárabíàṣá ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ àwọn tí IPOB, ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò wọn ló ti sọ di mímọ̀ pé kí àwọn ènìyàn apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà kọtí ikún sí àṣẹ Emma Powerful. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti sọ di mímọ̀ pé kí wọ́n sì lọ yẹgi fún àwọn adigunjalè márùn-ún tí wọ́n kópa níbi ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tó wáyé ní ìlú Ọ̀fà. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn ènìyàn tí wọ́n fi àwọn ènìyàn ṣe ìfàyàwọ́. Bákan náà ni wọ́n gba àwọn ènìyàn 14 là. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà lójú ọ̀nà ìwòsàn àti láti rí i pé gbogbo nǹkan dúró déédéé nípa ti ètò ọrọ̀ ajé tó bá máa fi wá di ọdún 2030, nípa ti àfojúsùn owó tí wọ́n pè ní tírílíọ̀nù 1, $1 trillion, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé eléyìí yóò fẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, nípa ti ọ̀rọ̀ owó níná, á ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí wọ́n wà ní iwájú nípa ti ilẹ̀ adúláwọ̀ tí ń pèsè àwọn nǹkan tó yà lára ọ̀tọ̀ nípa ti ètò ọrọ̀ ajé ti ìgbàlódé. Ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àtàwọn ohun tó ní ṣe pẹ̀lú owó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nurudeen Zauro, òun ló sọ eléyìí di mímọ̀ lópin ọ̀sẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá, níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn, níbi tí ó ti sọ di mímọ̀ pé àfojúsùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti hàn gbangba wálé àbáyé ìpè ó fẹ́ jẹ́ kí gbogbo nǹkan kó dúró déédéé nípa ti ètò ọrọ̀ ajé, gẹ́gẹ́ bí ó ti ṣe mú lókùnkúndùn ní ìbẹ̀rẹ̀, ìyẹn ní ọjọ́ àkọ́kọ́ tó bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ tọ̀ láti rí i pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ojú ọ̀nà tó dára. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni, Fẹ́mi Adésínà, ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n kọ etí ikún sí ìròyìn ẹlẹ́jẹ̀, kí wọ́n sì máa ṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn kí wọ́n tó máa fi léde, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé kí wọ́n tún pè fún ṣíṣe àmúlò ẹ̀rọ ayárabíàṣá fún èsì ètò ìdìbò ti ọdún 2027. Adésínà, ẹni tí ó sọ lè dímọ̀ lọ́jọ́bọ̀ Thursday lásìkò tó jẹ́ olùgbàlejò pàtàkì níbi ayẹyẹ kan tí ó dá lórí ìgbóhùnsí afẹ́fẹ́ tí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Melody tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ náà ni ó ti sọ dímọ̀ pé òun fẹ́ fi àkókò náà pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ẹ̀rọ ayélujára ìpè kì í ṣe gbogbo ìgbà ni wọn yóò máa gbọ́kànlé àwọn ìròyìn tó ń tibẹ̀ jáde, àti wípé kí wọ́n máa ṣe iṣẹ́ ìwádìí dáadáa kí wọ́n tó máa gbàgbọ́ nínú àwọn ìròyìn yìí. Bákan náà ló sọ dímọ̀ pé nípa ti ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027, ìbá dára kí àwọn oníròyìn àti àwọn akọ̀ròyìn kí wọ́n jókòó dáadáa láti mọ ojúṣe wọn lásìkò ètò ìdìbò náà. Ẹni tí ó jẹ́ ajìjàgbara tó jẹ́ agbẹjọ́rò tó tún súnmọ́ àwọn èèyàn ti ẹgbẹ́ IPOB, Ifeanyi Ejiofor, ni ó ti rọ gbogbo àwọn ènìyàn Ndigbo láti Kọ etí kún sí ọ̀rọ̀ àṣẹ èyí tí akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ IPOB, Emma Powerful, èyí tí ó fi léde wípé kí wọ́n má jáde ní ọjọ́ 2 oṣù kejì ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé eléyìí lọ ní ìbámu pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn Chukwuma Soludo, ṣe ní kí àwọn ẹni wọ̀nyí padà sí ẹnu iṣẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ti fi òfin dè wọ́n tẹ́lẹ̀. Ní báyìí ni wọ́n sọ dímọ̀ pé ṣáájú ní ẹni tí ń ṣe Emma Powerful ti pa á láṣẹ wípé kò gbọdọ̀ sí lílọ bíbọ̀ ní ọjọ́ 2 oṣù kejì ọdún tí a wà yìí. Ẹni tí ó wá jọ Èjì Mafọ̀ ló ti wá sọ dímọ̀ pé irú àwọn nǹkan báyìí ó lè ṣì àwọn ènìyàn lọ́nà, ìpè kí àwọn ará ìlú kí wọ́n má gbọ́ sí ọ̀rọ̀ àṣẹ èyí tí Emma Powerful sọ yìí, wípé àwọn àsìkò yẹn ti lọ kọjá tí wọ́n yóò máa fi àwọn àṣẹ tí ò nítumọ̀ léde. Bákan náà ló sọ dímọ̀ pé àwọn ti kẹ́kọ̀ọ́ nípa ti ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn nígbà tí wọ́n fi irúfẹ́ àwọn òfin báyìí síta. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kwara ni wọ́n ti sọ dímọ̀ pé kí wọ́n lọ yẹgi fún àwọn márùn-ún tí wọ́n lọ́wọ́ síbi ìṣẹ̀lẹ̀ ìdígunjalè tó wáyé ní ilé ìfowópamọ́ kan ní ìlú Ọ̀fà ní ọdún 2018. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mú wọn lọ sí ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn lónìí, àwọn márààrún yìí ni adájọ́ sọ dímọ̀ pé ẹ̀rí tó wà ní iwájú ilé-ẹjọ́ náà ti tó láti yẹgi fún àwọn aráabí yìí, nítorí pé wọ́n ṣe ohun tí ó yà lárọ̀tọ̀ nípa ṣíṣekú pa àwọn ènìyàn àti àwọn ẹ̀sùn mìíràn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kàn wọ́n nígbà tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdígunjalè tó wáyé ní ìlú Ọ̀fà ní ìgbà náà. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé wípé ènìyàn mẹ́fà tó fi mọ́ òṣìṣẹ́ ọlọ́pàá kan tó ti fi ẹ̀yìn tì ni wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá bá ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní àná, wọ́n ní àwọn ará bíyìí ó ṣeéṣe kí wọ́n tún tẹ̀síwájú lọ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n bá ṣe bí wọ́n ṣe ṣe ní ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn, ó ṣeéṣe kí wọ́n tún sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n lọ yẹgi fún wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tí ń fi àwọn ènìyàn ṣe òwò ẹrú, tí àwọn sì rí àwọn 14 gbà lọ́wọ́ àwọn aráabí yìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde fún àwọn oníròyìn ní ìlú Àkúrẹ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní. Jimoh sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé ní ìbámu láti dẹ́kun irúfẹ́ ìwà yìí ní àárín ìlú. Ó ṣe àlàyé ìpè ọjọ́ 22 oṣù kínní ní ọmọ orílẹ̀-èdè Togo kan torúkọ rẹ̀ ń jẹ́ Mahale Yoholi fi ẹjọ́ kan tó àwọn létí ní iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n pè ní Yaba Police Station, kó tó di wípé ó tẹ̀síwájú láti sọ dímọ̀ fún wọn wípé òun mórí bọ́ lọ́wọ́ àwọn ènìyàn kan ní tí wọ́n tàn òun wá sí orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n fẹ́ mú òun lọ sí orílẹ̀-èdè Canada. Ó ṣàlàyé wípé orílẹ̀-èdè Canada ni òun sọ pé òun lọ tó fi ní kóun máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti gba owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ní ọwọ́ òun, kó tó di wípé wọ́n fi òfin de gbogbo ohun tí òun kó wá láti orílẹ̀-èdè Togo. Ó ní bí òun ṣe mórí bọ́ lòun wá sí iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ní báyìí iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀ sí ọwọ́ iwájú láti rí ọwọ́ tó gbogbo àwọn tí wọ́n ń ṣe irúfẹ́ ìwà yìí ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lórílẹ̀‐èdè Spain ni wọ́n ti fi èròǹgbà wọn hàn láti ra Adémọ́lá Lookman láti lè rí wípé ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce náà ni àwọn náà ti súnmọ́ ìpele àti ra agbábọ́ọ̀lù yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti fi ẹ̀hónú wọn hàn wípé àwọn fẹ́ ra Adémọ́lá Lookman wá sí orílẹ̀-èdè Spain láti wá máa kópa fún wọn nínú ìdíje Spanish La Liga àti àwọn ìdíje mìíràn. Ikọ̀ Atletico Madrid ni wọ́n ti fi èròǹgbà hàn tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ òní. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbẹ̀.
Audio Jungle.